Fojú korun ọ̀rọ̀ ẹ̀dìyẹ ni tó bá ilé bá lókun ara onírọ̀ òkun ara ò sì ní rẹ̀ díẹ̀.
Àlámọ̀ tó ní kí màmá òun má ṣe sùn ó,
Ọ̀hún gangan ni ò ní fojú korun.
Ṣùgbọ́n ọmọdé gbọ́n, àgbàlagbà á gbọ́n, láfídàlẹ̀ ìfẹ́. Ó yá bèbí dákun mo wá bẹ̀bẹ̀ o. Bọ̀bọ̀ dákun mo wá bẹ̀bẹ̀ o. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò.
Ohun ojú rí
ẹnu mi ò lè sọ.
Girl, I have a question to ask you today. Will you marry me even though I met you today? And she said, you don't even know my father. Oh, the mommy rara. You don't know my mother. Oh, baby, me shy. Can you pay my bride price? It's just $1 million. Yeah, easy, oh, jaja. Take it slow. Kò tó yẹ, my darling, jaja. Easy, oh, jaja. Take it slow. Ọmọláfẹ́fẹ́ ra mọ́tò bíbí. Easy, oh, jaja. Take it slow. Will you take it easy on a young brother? Easy, oh, jaja. Take it slow.
Fresh and clean, don't stain my white. Chopping money, flexing life, yeah. I can do as I like, make I dance and party all night. Mo lè jó, torí bí o jẹ́ anybody lówó. Yeah, my foe, boy, come with me, yeah, jẹ́ ká lọ. Mo lè jó, torí mi ò jẹ́ anybody lówó. Yeah, my foe, boy, come with me, yeah, jẹ́ ká lọ fàájì. Oya jẹ́ ká fàájì. Jẹ́ ká lọ fàájì. Oya jẹ́ ká fàájì.
Oh Lord. Too much water in the kettle. Too many ọlọ́pàá to settle. Wọ́n ní easy, you have changed since we met you. Yeah, ó dẹ̀ ti loaded fumble. Zagadat. Pastor, you no be Alhaji. Ṣùkú ṣàgùrù Maraji. Stripper ó yàtọ̀ sí Ashi. Iṣẹ́ ó yàtọ̀ sí fàájì. Mo lè jó torí mi ò jẹ́ anybody lówó. Yé máa fó, ó yá come with me, yeah, jẹ́ ká lọ fàájì.
Ohun ojú rí
ẹnu mi ò lè sọ. Ohun ojú rí ẹnu ò lè sọ.
Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́.
Eyé mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò. Ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò.
Mo bá pé kí n máa sùn wọ́gàn ní fojú korun. Ọ̀rọ̀ ẹ̀dìyẹ ni tó bá ilé bá lókun ara ò ní rọ òkun ara ò sì ní rẹ̀ díẹ̀.
Àlámọ̀ tó ní kí màmá òun má ṣe sùn ó,
Ọ̀hún gangan ni ò ní fojú korun.
Ṣùgbọ́n ọmọdé gbọ́n, àgbàlagbà á gbọ́n, láfídàlẹ̀ ìfẹ́. Ó yá bèbí dákun mo wá bẹ̀bẹ̀ o. Bọ̀bọ̀ dákun mo wá bẹ̀bẹ̀ o. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò.
Ohun ojú rí
ẹnu mi ò lè sọ. Ohun ojú rí ẹnu ò lè sọ.
Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́.
Eyé mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́.
Mi hàn máa bò dání máa fojú mi hàn máa bò. Nani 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 òun ànílà nani òun ànílà ń pọ́n òun àbá fi sílẹ̀ lẹ́rọ̀ ń gbé. Ohun àbá fi sílẹ̀ lẹ́rọ̀ ń gbé. Torí bọ́mọdé bá kọ́gbọ́n kúkú omi tóbi àṣìgbọ́gbọ́n sísìn ẹ̀yẹ. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Ẹyẹ mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mo fojú mi hàn máa bò, ó fojú mi hàn máa bò, dání mo fojú mi hàn máa bò.
Stick you on a beat.
Take you with my name, oh boy. Ile, oh, oh, no, no, no. Ah, oh yeah. Together for life, together forever. Under the moonlight, we go stick together. I will be your shadow and follow anywhere you go. My baby, ah, oh yeah, ìfẹ́ yìí ò gbọ́dọ̀ lọ, ìdílé mo gbọ́dọ̀ sọ, bí mi fún mi lọ́rọ̀ sọ, ikú rẹ̀ mú kú lọ. Ìfẹ́ yìí ò gbọ́dọ̀ lọ, ìdílé mo gbọ́dọ̀ sọ, bí mi fún mi lọ́rọ̀ sọ, ikú rẹ̀ mú kú lọ. My baby máa wọlé, máa rọra, olómi o, baby máa rọra o, my baby máa wọlé, máa rọra, olómi o, yeah. Torí ilé àwa dùn, ilé àwa dùn, ilé àwa dùn, ọkùnrin ìyá ẹ wá wòran o, baby yẹn máa rọra, olómi o.
Flying away. I'm flying, I'm flying away. I'm flying away. I'm flying away. I'm flying, I'm flying away. I'm flying away. I'm flying away. I'm flying, I'm flying away. I'm flying away. I'm flying away. I'm flying, I'm flying away. What you want me to do? What you want me to do? Beg. Is that what you want me to do? They don't want me to win, yeah, they want me to lose. Fam, I got nothing to lose. They don't want contribute, they just want me to give. Fam, I got nothing for you. They don't want contribute, they just want me to
Ṣé mi bàbá Táyé, bàbá Kẹ́hìndé, kí ló sọ? Oṣù ló sọ, wọ́n wọ́n sọ. Shut fuck up, please gbẹnu sọ. Àfa tí ò ní o, ṣóbìnrin lè pè ó. Wòlíì tí ọmọ lọ́hùn, èmi ọmọ lọ́hùn. Cash cap if there's no river. Gang gang, I'm still screaming no malice.
It's Young John, the wicked producer.
Èkó dùn máa wọlé, Èkó dùn máa wọlé. Tó bá ti lówó lápò, àṣàbí tó ń ṣa dọ́là, àwọn pàdé mi tó ń ṣe wáyé. Èkó dùn jù báyìí lọ, ọmọ arábí lọ́mọ ọmọ pẹ́ sá lọ. Owó wà lẹ́kọ̀ọ́, àwọn kan wà òkè, má lọ fọ́ bí àwò, àwò ò lè sá lọ fún wọn. Bàbá dé a máa kí wọn káàbọ̀. Àwa la lè kó ìwọ má fọ̀, má fọ̀. Inside life, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀, ló ń ṣẹlẹ̀. Lágbo Young John, oríṣiríṣi ìdí ló ń bẹ́ ń bẹ́. Gómẹ̀, quarter pass, quarter pass. Ó sì fẹ́ high, ó sì fẹ́ high. After one, original tramadol extra. Gómẹ̀, quarter pass, quarter pass. Ó sì fẹ́ high, ó sì fẹ́ high. After one, original tramadol extra. Gómẹ̀, ace, má fọ̀, ah, má fọ̀. Kò sẹ́yìn bẹ́ẹ̀ jọ̀wọ́ má fọ̀, má fọ̀.
O'Shea.
Ó pọ̀ létí, it's plenty in the air. Malians. White girl free kick gan, ó lóun fẹ́ fún di mi. Naija girl ya wèrè, omi tó wà lápò mi. Asian girl ti bínú, ó ní kí n ti bọ́wọ́ dì. Brazilian girl sabi, àwọn yẹn máa ń gbé tán mi. Tingaza, everything Fẹ́yàn kan. Òbò méjì fẹ́yàn kan. Ọyàn mẹ́rin ìwọ nìkan. Ẹ̀yin mẹ́ta bẹ́ẹ̀dì kan. Prostitute yàtọ̀ sí pornstar. Killer dẹ̀ yàtọ̀ sí gangster. Gọ́fìmẹ̀ntì yàtọ̀ sí four-star. Naira Marley mo yàtọ̀ sọ́wọ́n rapper. Gbé súnmọ́ mi, I'm not a monster. Jẹ́ n gbé jáde lọ jẹ lobster. LOL, I'm lọ́dọ̀ lamba and I'll give you something to remember. Gbé súnmọ́ mi, I'm not a monster. Jẹ́ n gbé jáde lọ jẹ lobster. LOL, I'm lọ́dọ̀ lamba and I'll give you something to remember. White girl freaky gan, ó lóun fẹ́ fún di mi. Naija girl ya wèrè, ó mọ èyí tó wà lápò mi. Asian girl ti bínú, ó ní kí n ti bọ́wọ́ dì. Brazilian girl sabi, ọmọ yẹn máa ń gbé tán mi.
Túndé.
Everything ti ń Gaza.
Wálé.
You have to drink.
Oya, drink.
You have to drink.
Wálé.
Everything ti ń Gaza.
Who is serving that drink?
Party scatter.
You top it up,
Party scatter.
Okay, give her drink.
Please, don't give, babe, babe, babe. Don't give her, please. Next person.
Okay. Consent, consent.
Concentration.
Mention the name of the bad guys you come across. Tunde. Femi. Wale. Akin.
Hold on.
Are you okay? Are you okay?
Motunde. Ṣé wà okay? Ó sure pé wà okay?
Motunde.
Are you fine?
Are you okay?
Ó sure pé wà okay? Ó sure. Ó sure pé wà okay?
Tunde, are you alright?
Are you sure you don't want me to come with you? Do you want me to come with you?
Do you want anyone to come with you?
Ah, take it easy now. Easy.
Motunde, ó sure pé wà okay?
Are you sure you're fine?
Are you sure you don't want me to come with you? Ṣé mo pé tí òjò la wà o? Ẹ́
You'll be fine.
Kò ẹ ṣe máa mọtí. Concentration. Next person, please. Babe.
Consent, consent.
Kí ló mú báyìí? Ọmọ yìí ti yó gan. Pẹ̀lú rọra o. Tito.
Kí ló mọ yìí báyìí sìn? Àwọn ọmọ yìí ti yó mẹ́.
Ó ti yó mẹ́. Pàdé mi, mo jẹ́ kí èmi fi yín lẹ̀, I mean, I'll see you.
Ibo ló ń lọ ọmọ yẹn wá?
Fi yín lẹ̀, Tito. Ah, do your thing, man. Do your thing.
Hey. Are you alright? God damn. Fucking. Hey, are you alright? Where's your room? Huh? Hey. You're drunk. Where? What? It's like that?
Mo rìnrìn àjò, mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò. Ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò.
Mo bá pé kí n máa sùn ọgọ́ ní fojú korun. Ọ̀rọ̀ ẹ di ẹni tó bá ilé bá lókun.
Drunk, all right?
I was drunk.
Hey, relax. You were drunk in the bathroom, and I was there with my friend. We saw you. You fell on the floor, so I rescued you and brought you to my room. And you just fell down, and I helped you, brought you to my room, and you...
I what?
You...
I what?
We had sex.
Wait, what?
Oh, hey guys. Oh, sorry. Wrong move, guys. Ah, sorry. I mean, I didn't mean to.
Hey, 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 sorry. No, that's my friend, the guy we rescued you together. We brought you to my room before this happened.
Yeah, that's correct.
He's a good guy.
Sure. Yeah.
How far?
Ade Baba.
Ohun ojú rí ẹnu mi ò lè sọ.
Ṣé fẹ́ lọ máa kọlẹ̀kùn yàrá oníyàrá káàkiri?
Babes, ẹ wò, èmi ti wà alright báyìí. Ibo la fẹ́ máa wá Mọ́túndé sí?
Ó ti wà alright pẹ̀lú kòkó tó wà lẹ́yìn.
Ẹ nà ó, ṣé fẹ́ lọ máa kọlẹ̀ yàrá lẹ̀kùn yàrá òun tá a mọ̀ ni?
Ẹ máa try àbí?
A máa máa wá káàkiri àníjẹ́ kó rẹwà nǹkan tá a máa ṣé kí ni nǹkan tẹ̀ ń sọ?
Ẹ bọ̀, ṣé à ń fẹ́ wà lọ́nà omi níbo la mọ̀ tóun náà lọ sí? Ẹ adé sọ fún kó má mọtí, kó má mọtí, ó ń ranjú, ó mú, ó mú.
Ẹ wo, ẹ ṣe ẹ nǹkan tẹ̀ ń sọ yìí kan ní solution. Ẹ jẹ́ ká mo bá ṣe máa rí Mọ́túndé.
Ṣé ká lọ?
Mọ́túndé.
Níbo ló wà látàrọ̀ tá a ti ń wá ẹ kiri?
Ó ti yé mi.
Ẹ bọ̀, kí ló yẹ tó yín ṣe báyìí náà? Ṣó fẹ́ kó bá wa ni? Láti Èkó àti wọ́ ẹ̀ka.
Tito, ṣé o feel pé ó yẹ kó lọ apologize for what? I mean, òun ló ti bínú lọ.
Mi ṣe sẹ́, mo ń sọ fún ẹ Ẹ but òun ló seduce me, mo ń sọ fún ẹ pé òun ló seduce me.
No, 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 that's not fair. Orí pé ó ti bínú lọ ni. I mean, you just have to apologize.
Àníyàn ló.
Tito, you have to apologize. Go do the needful.
Okay, I'll go, I'll go.
Just do the right thing.
Délé dání mọ́. Eyé mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò. Ó fojú mi hàn máa bò. Dání mọ́.
Darling, who's there? T to the I to the T to the O. Tito!
G to the A to the B to the R I E L.
My brother!
My brother! Let me get my bag.
Hey, hey, hey. My dear, ṣo rántí ẹ?
No.
Ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ ní. My best friend.
Oh, Hi.
Tito.
Welcome.
You know what? Come, come, come after me. Come after me. Follow me, my brother.
It's a pleasure to meet you.
Same.
Yeah!
Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Eyé mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́.
Ṣeré sẹ́, 2 weeks ni mo ti dé Nàìjíríà.
2 weeks.
Yes.
Hey.
Lie.
On top this cashew nut business?
Money, no, on top money. The cashew nuts brings money.
Are you serious?
And when money is involved, I move.
Mo trust ẹ.
Right away.
Mo trust ẹ. You've always been like that.
Hey, I'm always about the money, man.
Ṣé wọ́n pé before now inú mi ò dùn sí ẹ rárá?
Kí ló tún ṣẹlẹ̀?
Ìwọ náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ mi ò pè ẹ́. Mo pè ẹ́ náà.
It's not about you calling me. Mo expect ẹ ipò máa wà ní wedding mi. Mo sọ fún ẹ now. Mo sọ fún ẹ.
No, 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 no. Ìwọ ò ṣe pè mí, kò yẹ kí n mọ̀ pé o fẹ́ ṣe wedding.
Ah ah. Tito. Ah, ṣé forgetfulness ń bẹ ìjà ni? How many times mi àti ẹ jọ sọ̀rọ̀ wedding yìí tó sọ pé, ah, okay, you might make it back to Lagos before the wedding date or 2 weeks after. 2 weeks after yẹn gangan ló ṣe make it back.
Ọmọ kan, mo ti jẹ̀bi.
Exactly.
Má dẹ̀ bínú.
Own up to it.
And I owe you one. I'll make it up to you.
Yes, you are guilty as charged.
Great.
But on the other note, we're talking about billions, man.
Yeah.
Billions là ń sọ̀rọ̀ yìí now.
I'm all about the billions.
Ẹ̀hẹ́. So mo forgive ẹ.
as long as money is involved, I'm there.
Hey, wait a minute. Mo ti máa ṣe ń sìn. Mo ní láti sáré lọ freshen up.
Yeah.
Kí n look good. Ká wá mú ta.
Alright. Ṣáwọn clubs yẹn yìí wà pa
Kò tẹ̀ ṣe clubs nísìn. Ṣé wọ́n pé a ní àwọn hangouts kan ní Lagos nísìn yẹn?
Lójú irú ilé ìta ṣe kí n tó lọ ni.
Ní Chicago.
Eh.
Ah, òun mo ṣe fẹ́ sọ fún ẹ. Sórí, àwọn strip joints kan wà l'Ékòó.
Lẹ́kọ̀ọ́ yìí.
Ní Nàìjíríà.
Wọ́n lè ju ti Chicago lọ. Tó bá rá àwọn ọmọ yẹn. Ah, tí ó bá yẹ pé mo ti marry.
Àwọn ọmọ wọn lè tó àwọn ọmọ mi Chicago.
Tí ó bá yẹ pé mo ti marry. But ìwọ, mo need láti set ẹ right.
Dúró dúró, ṣé
Wọ́n lè jù wọ́n lọ. Ah.
Ní Èkó yìí.
Jẹ́ n lọ change.
So what are we waiting for?
Just give me 10 minutes. My brother, wo.
I live my life for strippers, baby.
You just wait, I'll be back soon. Give me 10 minutes.
Mo dúró díẹ̀.
Yeah.
Tito, mo ń pè é dúró bíbá. You cannot stay here, please. I beg you. Ẹ jọ̀ọ́, ẹ má dúró, ẹ jọ̀ọ́.
Sorry, ma, what are you talking about?
You need to pretend.
Calm down, calm down. Ṣé mo mọ̀ ẹ́ rí? You know me? You ever seen me before?
No, mi rí rí o, at all. Okay.
I don't know you either, all right?
Okay. Thank you. Thank you very much.
All right.
I see. I see. I really appreciate it. Thank you.
Ohun ojú rí ẹnu mi ò lè sọ. Ohun ojú rí ẹnu ò lè sọ. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Eyé mo rìnrìn àjò.
Mi tiẹ̀ kọ́kọ́ believe ojú mi nígbà tí mo kọ́kọ́ rí. Ẹ̀rù ti bà mí. Mo kàn ń bi ara mi ní questions pé kí ló wá ṣe ń bí báyìí, ta ló mọ̀? I was just dumbfounded. Like,
So, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn?
Èmi náà bi ara mi 1 million questions. I was just asking and all that. But to cut the long story short, ẹ lè believe pé ọ̀rẹ́ lòun àti Gabriel.
Yay!
Close friends.
Ẹ so báwo ló ṣe wá fẹ́ ṣe rẹ̀ báyìí?
Ojú wo lọkọ ẹ fẹ́ máa fi wò wá? Mo dẹ̀ sọ kínní ìtìtì o, mo ní kí n má yẹ ká ṣe party kankan.
Fọkàn ẹ balẹ̀. Ah, èmi náà summon courage, mo lọ bá. Like, I confronted him. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé kò sí kankan lára àwọn méjèèjì, pé ṣé òun mọ̀ mí rí ni. Like, kí move on. We're just normal people, we're friends. That's all.
Just like that.
Yeah. Ó sọ pé kí n má worry pé oh, there's nothing. Pé ó wá síbí báyìí láti sọ fún Gabriel anything. So, I believe him.
Ah, ó dẹ̀ bí mo mọ nǹkan tí mò ń sọ o. Tó bá délé tó ń sin.
No, no, ní sùúrù, ó dẹ̀ sure.
Yes, na bá ṣe máa ṣe nílé, ó máa mind business, èmi náà dẹ̀ máa mind business. I can cross path at all. Ó ti promise pé òun ò ní sọ fún Gabriel anything now. So, ọkàn mi wà at peace.
Ó promise pé òun ò ní sọ anything.
Yeah.
Ọkàn ẹ̀ dẹ̀ balẹ̀.
I mean, kò tí ì ṣe otherwise, so ẹ̀yin náà fọkàn balẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ó bóyá sọ bí ẹni pé kò jẹ́ nǹkan kan, bí ẹni pé nǹkan kékeré.
Mo ti bá sọ̀rọ̀.
Ó mọ nǹkan tó ń sọ lẹ́nu ni.
Mo mọ̀, I understand, but.
Ah, no, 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 I understand.
Ọ̀rọ̀ ẹ̀dìyẹ ni tó bá ilé bá lókun ara ò ní rọ òkun ara ò sì ní rẹ̀ díẹ̀.
Àlámọ́tọ́ ni.
Ah. Kí ló rí?
Ó rí bó ti sáré kọ́ ọ̀hún ni, ṣé béèyàn sì máa ń ṣe nu? Tó wọn kò bẹ́ẹ̀ náà ló ṣe ń jò ní, ó tọmọkùnrin mọ́ o.
Ìwọ ló fà á, ìwọ ló fà á, ìwọ ló fà á, sẹ́jọ́ tèmi ni. Ah, nígbà tí mo sọ fún ọ, mo ní tó bá ti ń bọ̀ ń bí, máa wọ àwọn kò délẹ̀ kò dókè, àwọn skimpy skimpy tán máa ń wọ̀ ọ́n, tàbí kó wọ àwọn músẹ́yà míì tó jẹ́ pé ìrọ̀rùn ni ó fi bá dé. Ọmọ bọ̀, ọmọ wọ bí kò jọ ṣòkòtò àbúrò rẹ, kò ju ètò òfun mọ́ gbogbo ẹ̀. Ah, ìwọ gan ta nígbà tí mo ní kó bọ́ kínní, ìṣẹ́jú mélòó ló fi bọ́? Ìṣẹ́jú 5 ò tí ì rí bọ́. Kó tó di pé mo fi wèrè fà, mo fà á tu. Olúwa rẹ̀ wá wọlé, olúwa rẹ̀ ò lò ju ìṣẹ́jú bíi mélòó kan lọ.
Èmi tí mo ní pọ́ǹdì wá bọ̀, ó wà ní mò ń fún yín, mò ń wọ ṣòkòtò àbúrò mi, kì í ṣẹjọ́ rẹ̀.
Kì í ṣẹjọ́ mi.
Kì í ṣẹjọ́ rẹ̀.
Kì í ṣẹjọ́.
Ọmọ kìíní ṣe mọ́.
Ọ̀dọ̀ àmọ́ wọ̀rí màá ṣe lẹ́ẹ̀kejì, mo ti tún ń bọ̀ padà.
Mọ̀ wá o, mọ̀ lọ wá rárá bó sì wà yìí.
Tí n bá lọ wá ńkọ́?
O ò lè wá, o ò lè rí mi wá, mo ń lọlé.
Mo ń bọ̀. Ah, ọ̀gá. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Hello, sir.
Ẹ rà sà.
Wow.
Ẹ sà.
Yeah.
Sálàfíà lẹ dé sà.
Fine o.
Ẹ mo ní dúpẹ́ n tẹ́ fi rán màdàmú sí mi ni.
Oh.
Wọ́n jíṣẹ́ fún mi, ẹ ṣé gan.
No problem. No problem.
Ọlọ́run ọmọ bẹ̀yìn náà láti rí.
Yes, no problem.
Ọlọ́run ọmọ bẹ̀yìn náà láti rí.
Yeah.
Màdàmú, ẹ káàbọ̀ mọ̀. Ẹ káàbọ̀ mọ̀. Ẹ ṣé gan.
Ẹ ṣé wàá pa?
Ẹ mo dúpẹ́, mo kàn ní dúpẹ́ lọ́wọ́ yín náà ni. Kò sí wàhálà. Lálàáfíà lẹ bá lé.
Aláùsá.
Yes sir.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Yes sir.
You know what?
Yes sir. Yes sir.
Okay.
Ah! Ọ̀gá.
Yeah.
Ah!
Baby, báwo?
Ọ̀gá. Yes sir. Ẹ ṣé gan sir.
No problem.
Thank you sir.
Yeah.
Thank you sir. Ah. God bless you. Ah. Ọlọ́run, Ọlọ́run mọ̀ dáa kéèyàn ọ̀rẹ́ ni bá ṣiṣẹ́ o. Ẹlòmíì ọ̀wà sí kò báyìí, orí ibú ni ọ̀wà sí. Bí kọ́kọ́ sun abẹ́ bíríìjì fún bí ọdún bíi 10, ọ̀pọ̀ ǹdáàtì náà kò tún ní padà sórí ire. Pé yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ láyé, ibi mo ti bẹ̀rẹ̀ ẹsẹ̀, àkọsẹ̀jáyé mi dá lẹ́kọ̀ọ́. Eléyìí ò tún gbọdọ̀ rí sẹ́ńjì ti bẹ lọ́rùn. Ẹ ṣé ọ̀gá tẹ́ fún mi 1,000 o. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ ṣé. Basira.
Ní olówó de mọ̀gá rẹ̀, àbó tí mo gbé mi pamọ́ ni. Kí ni sí ọ?
Gbà 1,000 tó ga fún mi nísìnyí.
Ṣé 1,000 làwọn ẹgbẹ́ rẹ ń fún yàn?
Má lọ, má lọ, má lọ, má lọ.
Ọ̀dọ́ bọ̀dà tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lé mi.
Mọ̀ sí bẹ́ẹ̀, o ní sórí burúkú, o ní.
1,000 làwọn ẹgbẹ́ rẹ fi mọ́ bóbi.
Àlọ́ kà mọ́
Àlọ́ ò ní tíjú bó ti wà yìí. O ní kí ní jọ́gà ọ̀gá. Bóyá kí n mọ̀ síṣẹ́ ọ̀gá rẹ̀.
Pẹ̀lẹ́. Ó dà kéèyàn jájú ọ̀já jáde ní ọ̀já já wà. Mo yá wèrè gan-an. Ọ̀gá ń rún mi lọ́wọ́, bóyá mo mú one bay, mo ní one bay ní ọ̀gá fún mi torí obìnrin wọ́n fẹ́ràn owó bíi wèrè. Kò bá jókòó tó lówó ẹ̀ lọ́rùn àbájọ ká ni. Àwa máa sí bùkátà, màá ra pátá o, màá ra brown o, màá ra yẹtí, gbogbo àwọn nǹkan tó lúwa rẹ̀ ò ní fojú rí yóò ló ń fẹ́ rà torí pé ó fẹ́ fowó ṣe nǹkan. Ọlọ́run ló ní nǹkan ẹ̀sà bọ̀ ọ̀gá, inú mi dùn gan o. Ah. Ọ̀gá ẹ̀ ní táwọ́ náà o, lágbára Ọlọ́run, ẹ̀ ní táwọ́ náà, lé òní jóná, agbára Ọlọ́run. Ìtẹ́ ẹ̀rọ tẹ́ fi gbẹ lómi ìsísẹ́ lẹ́nu géètì yìí, Ọlọ́run ò ní gbà fún yín.
Bẹ́ẹ̀ pé jẹ́ mo sọ yẹn sẹ́.
No freaking way.
Ah, no way, báwo?
It is not possible.
Tí bá rí, màá sọ ṣojú ẹ̀.
O sure pé o lè sọ níṣẹ́jú ẹ̀?
Tó bá dúró síwájú mi báyìí, màá máa sọ fún un. I'm telling you.
I mean, how possible?
How possible? It's very, very possible.
Very possible. Wàá sọ ṣojú àbí?
Bẹ́ẹ̀ ni mo wí.
Ah, Mọ́túndé! Mọ́túndé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo kàn feel sharp pain ni. Ah.
Sharp pain báwo?
Yeah, ah.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Mo ṣì ní kí wá sọ fún pé oúnjẹ ti ready.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ọ̀rẹ́, wá jẹun, wá jẹun. Pẹ̀lẹ́, ó mọ̀ ọkọ̀. Ẹ́! Díà, díà, ó mọ̀ ọkọ̀. Ṣáà máa bọ̀, máa bọ̀, ẹ́. Máa bọ̀ nínú yàrá. Come and rest, come and relax first, ẹ́. Pẹ̀lẹ́, come and relax. Ẹ́! Baby, farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Ẹ́? Gbàgbé oúnjẹ right now, just come and relax. Ẹ́? Ẹ́, pẹ̀lẹ́.
Uncle, see, I'm begging you in the name of Ẹ jọ̀ọ́. I don't want a situation whereby gbogbo nǹkan tó wà láàárín wa. Mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, please don't tell him.
I gave you my word, yeah? Because mo mọ̀ pé gbogbo demo tó ń demo ẹ̀ ń sìn nítorí ọ̀rọ̀ yìí náà ni, àbí?
But I mean, mo kàn try láti save marriage.
Yeah, but mo ti sọ fún ẹ, you have nothing to worry about. I will not mention it, okay?
Ẹ sure?
Yeah, I mean, sọ fún.
I promise.
Yeah. I'm a man of my words, okay?
Okay. Thank you very much.
All right.
Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ni mo lè sọ. Àní mo rìnrìn àjò, mo dọ́kọ̀ délé dání mọ́. Yéyé, mo rìnrìn àjò, mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò, ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò. Nani, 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 nani.
But ẹ lè dúró sí kitchen báyìí náà. Tọ́kọ mi bá ń bọ̀ ńkọ́?
Gabriel máa nà mí tí bá dúró sí kitchen. Kí ló dé tí mi lè dúró sí kitchen?
Ẹ̀yin ló jókòó sí living room or something. Mi wà comfortable bẹ́ẹ̀ ṣe jókòó dúró síbí báyìí. Tókò mi bá bẹ̀rẹ̀ sí suspect nǹkan.
Ọ̀rẹ́ tèmi kó máa suspect pé nǹkan kan ṣe láàrin mi àti ìyàwó ẹ̀ and to trust me délé. Do you know how close we are? Huh?
But even if you trust you, I'm not comfortable.
No, ìwọ ló ń cause kínní, ìwọ ló fẹ́ dá wàhálà sílẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣùgbọ́n kí bóyá ń fidget yẹn tó ń ṣe bóyá ń ṣe yìí tó ń make me uncomfortable, òun ló máa kó mọ̀ pé something is going on. Ṣùgbọ́n bẹ́ẹ̀, you know what? Ká kó fi end gbogbo wàhálà yìí. Why don't I tell him?
Ẹ má bínú, mo kàn ṣe pé ara yín máa rẹ̀ fọ́ bẹ́ẹ̀ and I don't want that.
Watch yourself o.
Ohun ojú rí, ẹnu ò lè sọ. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́.
My darling. Bó ṣe mo máa ṣojú múlẹ́múlẹ́ nìyẹn. Bí ẹni tí ò lè jẹ wrap ẹ̀kọ́ kan tán.
Ìbọn tí mo lè jẹ́ tán náà.
Ìwọ.
Mo lè jẹ́ tán náà.
Mọ̀túndé, ìwọ. Ìwọ, kò sí nǹkan tó kò sí nǹkan tó lè gbé jẹ.
Oh, stop ẹ jọ̀ọ́.
Kò sí nǹkan tó lè jẹ.
Stop, stop.
Stop waiting.
Baby, stop.
Stop waiting. Ẹ bó ṣe ń pariwo nìyẹn. Ṣé bó ṣe ń pariwo nìyẹn? Ẹ wá wá wá. Ṣé bó ṣe máa. Mọ̀túndé, eré pàtó máa ń like náà nìyẹn. Ó yá, ó yá, pariwo, pariwo, kí o gbìyànjú pọ̀, ó yá, pariwo.
Yeah, baby, stop. Ah, God.
Ṣé o mọ̀ pé èmi àti ẹnìkan làwọn lé?
Eh.
So pariwo dáadáa, kò sẹ́ni tó máa gbọ́ ẹ. Ọlọ́pàá kankan kò lè mú mi.
Balùkùn ara onírọ̀ òkun ara ò sì ní rẹ̀ díẹ̀.
Àlámọ́tọ́ ní.
So tí wàá ti Aramide bá ti conclude, kẹ́ jẹ́ kí n mọ̀ so that you máa prepare ara mi lẹ̀.
Okay, no problem. Ah, babe, but kí n tó gbàgbé, báwo lọ̀rọ̀ ara lè yín?
Ta ni yẹn?
Tito, of course.
Mo tẹ́ wípé kó má worry, kò sí problem. Ó live life, èmi live life ti tèmi. So that's in the past.
Oh.
A ti move on. Kò ṣe problem.
Wow, he must really be a nice person because tó bá yẹ pẹ́ lómi ni, á ti pọ̀ pé á ti rojọ́ fún, á ti balẹ̀ jẹ́.
I thought as
Eh? That's really nice of him.
Wo, jẹ́ ká change topic, jẹ́ ká sọ nǹkan mi.
So, bá a ṣe sọ ló ṣe máa rí. Tí o bá ti change lọ́dọ̀ ẹ̀yin madam, because ìwọ ló máa ń change gbogbo nǹkan tó bá ti ń sọ bó ṣe wà Ìwọ ló máa ń change nǹkan.
Kò lè sí changes now. Mo change anything, ẹ kàn jẹ́ kí n mọ̀ so that màá prepare ara mi. Ó ṣètò tẹ̀ wá kí mi lẹ́nu.
Kó máa tọ́ pẹ́kẹ̀.
When next ló ń bọ̀?
Sí mọ̀. Ká lọ ṣó ibi tó máa sinmi dé nìyẹn.
Ó ṣàmọ̀ pé mo gbé nǹkan sórí iná.
Babe, tó bá wá sọ́dọ̀ mi, mo máa ń sìn ẹ́ jù báyìí.
Ó ṣe é ṣe báyìí náà.
Ṣé bí wèrè àbí?
I'm coming. Ah, Tito, ẹ̀yin ẹ bá ti pè mí, màá wá máa yín ní sísàlẹ̀ náà.
No, it's all right. It's all right. Private discussion, I mean.
Please, ẹ jẹ́ ká lọ sísàlẹ̀ ká sọ nǹkan tá a fẹ́ sọ. This place is not for conversation.
I suggest we have the conversation here.
Mi understand nǹkan tẹ́ ẹ sọ. Bóyá kẹ́ explain further.
Okay, o fẹ́ mọ̀ nǹkan tí mo fẹ́.
Ẹ kí lẹ fẹ́?
I want a taste of that again.
Ah, irú nonsense wo lélẹ̀? Kí ni gbogbo rádaràdà tẹ̀ ń bá mi sọ? Oh, torí mo ti fààyè gbà yín lẹ wá wọnú yàrá lẹ wá bá mi sọ gbogbo nonsense tẹ̀ ń bá mi sọ, àbí? Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ sí? Ẹ jáde kúrò nínú yàrá yìí. Bẹ́ẹ̀ lẹ ṣe ń jáde kẹ́ lọ kọ́ ẹ̀rín kẹ́ kúrò nínú ilé yìí.
Can get out.
Yes.
All right. Okay, o mọ̀ nǹkan tí mo fẹ́ kó mọ̀ ṣá. Màá bọ́ta o, but kí n tó dé sàlẹ̀, ìwọ àtẹrù ẹ̀ àti bọ́ta kúrò ní gate. Because I will call your husband and tell him what happened on your wedding night.
Ẹ ṣe ń ṣe báyìí náà.
Ṣé bó ní kí n máa lọ, jẹ́ kí n máa lọ máa.
No, mo kàn sọ pé mo kàn sọ pé bíbá matrimonial bed, matrimonial room, like, kò make sense ní bíbá yìí.
No, You make sense. Bọ́ síbẹ̀, you make sense. Ṣé kí n máa lọ ni?
No, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Fà mí sórí bẹ́ẹ̀dì ẹ̀ fúnra ẹ̀.
Ẹ má jẹ́ kí n fà yín ẹ kò.
No, I'll go.
Ẹ come, ẹ má.
Pull me into the bed.
Ó yẹ, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Matrimonial bed. Yorùbá ló ká ṣètò sí ìlú.
Ohun ojú rí
Ti bá yí ẹ jẹ́, irọ́ ló ń pàjọ́.
Ṣé mo parọ́ fún ẹ rí ni?
Tó bá tún máa parọ́ fún mi ńkọ́?
Wo ọjọ́ yẹn, mo kàn wish pé wà ń bẹ̀ ni. Like, hey, mo náà rẹ̀ mi dà. Mẹ́wàá ṣẹlẹ̀. Dẹ̀ ń pe fóònù ẹ̀, ò dẹ̀ gbé fóònù lọ́jọ́ yẹn.
Ó wàhálà tí ẹni ẹ. Ó má dàbí ẹni pé mi ò gbọ́ nǹkan tó ń sọ, irọ́ ló ń pa.
Mo mọ nǹkan tí mo. Ah, Uncle Tito, ẹ káàsán.
Ẹ kálẹ́.
Ṣé wàá okay?
Báwo ni?
Mo wà alright.
You alright?
Yeah, I'm fine. Ṣé wàá pọ̀?
Alright. You look good.
Thank you.
Hello? Just hurry.
Mo ń bọ̀.
No, right now, right now.
Mo ń bọ̀.
No problem.
How far?
Ṣé kò sí?
Ṣé pé ọ̀rẹ́ yẹn, mo ti ń eye for a little while. Mo like ọmọ yẹn.
Okay. Kí lẹ fẹ́?
Mo fẹ́ fẹ́ ni, mo like ẹ sẹ́.
Ìyẹn ò possible.
Jẹ́ kí n sọ nǹkan tó máa possible fún ẹ. Kò ṣe kí mo fẹ́ fẹ́.
Okay.
Mo fẹ́ là. I like to have her and you together.
Ẹ ṣeré ni.
No, no, no.
Of course you're just.
No, no, no. A threesome, me, you, and her.
Kò possible now. Ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí now. Kò possible.
Oh, okay, ṣé kí n ṣàlàyé nǹkan tó máa possible fún ẹ? No, mo lè.
No, mo kàn ṣé o lè bá yín ṣeré, mo kàn bá yín ṣeré. No, má worry, má bàa sọ̀rọ̀, ọ̀rẹ́ mi ni, I'm not ẹ ṣe.
Bóyá bèbí dákun mo wá bẹ̀bẹ̀ o. Bọ̀bọ̀ dákun mo wá bẹ̀bẹ̀ o. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Ohun ojú rí ẹnu mi ò lè sọ. Ohun ojú rí.
Mọ́túndé. Ó sùn ni?
No, mo ti sùn tẹ́lẹ̀, mo kàn tají ni, so mo máa sùn.
Pẹ̀lẹ́. You know what? Just relax yourself, eh? That sleep will come again. Hmm? Pẹ̀lẹ́, my dear.
Mo fẹ́ béèrè question kan. Ní, I mean, nígbà wo l'Uncle Tito ń padà lọ sílé wọn?
Ṣé kò sí?
No, ah, mo kàn ń béèrè ni. I mean, you know, this is not his house. Ó ṣì máa padà, so torí mo kàn fẹ́ mọ̀ ni.
Actually, you should be spending like 2 months. Yeah, 2 months.
2 months? No, oh God, sure ni ma miss home ni. Like, 2 months is a long time.
Long time. For my best friend, láti wà bí pẹ̀lú mi 2 months enough. Come on now. It's Tito we are talking about.
I know, Mama.
See, give or take, he'll be gone in 2 months' time, abi? Mm-hmm. In fact, Tito tí mo mọ̀, ẹni tó yẹ pé nǹkan máa ń jẹ sí lórí ni. Ó lè jí lọ́la ń sìnkú sọ pé ibòmí ló ń gbà lọ. But èmi mọ̀ pé ó pẹ́ bóyá 2 months á ti padà sílé. Hmm?
Okay.
You good now?
Yes.
Good, good. So try and sleep now, eh?
Okay.
Èmi tẹ́ ẹ fẹ́ lọ́tọ̀ ni, tó ẹ̀ mú fi jì. Èmi mọ̀ pé ìyàwó mi wà wide awake. So before I'm back, eh? Just try and invite that sleep. You hear?
Okay.
Uh-huh.
Mo tẹ̀lé sùn sí.
Ìrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò. Ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò.
Mo bá pé kí n máa sùn wọ́gán ní fojú korun. Ọ̀rọ̀ ẹ di ẹni tó bá ilé bá lókun ara ò ní rọ òkun ara ò sì ní rẹ̀.
Hey, hey. You all right?
Yeah.
Come here, let me talk to you. How far? I want to talk now. What's up? What's up? What we talked about?
I mean, kò easy bẹ́ẹ̀. It's a process. Mo ní láti like bá sọ̀rọ̀ well. Mi kò lè.
I don't get it. Kí ló ní easy? Ṣé mo ní kó lọ gba loan bank ni? Mo ní kó báyọ̀ sọ̀rọ̀ pé kí mi àti ẹ̀ kí n láyìn méjì pọ̀, let's do a threesome.
Má bá sọ̀rọ̀, but mi kò lè like Mo ní láti take time láti sọ Yeah.
If I take time. Okay, jẹ́ kí n take time láti pè é. Kí n jẹ́ kí ọ̀rẹ́ mi mọ ohun tó ń ṣẹlẹ̀.
Yeah, ṣé etí máa ń bínú jù, your body is so hot.
So fún mi answer mo fẹ́ gbọ́.
Yeah.
Okay, how about you call her today?
Má bá a sọ̀rọ̀ lọ́la.
Lọ́la?
Ọ̀la má.
Okay, mama.
Okay, má pè, mo fóònù wà lókè, má pè. Má pè lẹ́yìn.
Make it happen on time. Sure me, I'm hungry.
Yeah, mo ti gbọ́.
All right?
Ẹ jókòó.
You, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan lójoojúmọ́. Ó ti ń sú mi. Sure me,
Mo ti gbọ́.
All right. Ṣé kí mo lè jẹ́ ǹsìn?
Ẹ jókòó, ẹ jẹun, oúnjẹ wa.
Good. Come here. Hey. Mommy. Fẹ́ poison me.
Ah, ah, báwo ṣe máa poison yín? No now.
Kí ló dé tí inú ń bí ẹ tó fẹ́ lọ gbóúnjẹ?
You know bí mi now. Ojú mi kọ́.
Okay, smile. When you want to feed somebody, you smile. Am I clear? Am I clear? Good.
Ohun ojú rí, ẹnu mi ò lè sọ. Ohun ojú rí, ẹnu ò lè sọ. Àní mo rìnrìn àjò, mo dọ́kọ̀ délé dání mọ́. Ẹyẹ mo rìnrìn àjò, mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò, ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò. Nani, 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 nani. Nani, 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 nani. Àní mo rìnrìn àjò, mo dọ́kọ̀ délé dání mọ́. Eyé mo rìnrìn àjò, mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò, ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò.
Mo bá pé kí n máa sùn wọ́gàn ní fojú korun. Ọ̀rọ̀ ẹ di ẹni tó bá ilé bá lókun ara ò ní rọ̀ o.
Oh, babe, ọ̀rẹ́ yìí ti kọjá nǹkan tí mo fẹ́nu sọ o. Like, it is, ah, mi ò tẹ́ nǹkan tí màá sọ. It's way past me right now.
Ṣé bá ń bẹ sọ́ngbà yẹn, ó ní a máa sọ̀rọ̀. You made us believe that this person is a perfect gentleman, kò lè harm ẹ, kò lè ṣe anything, kò sí problem. Ṣọ́tọ̀ ẹ̀ ń sìn. Because mi ò mọ why tó gbà kó wọlé in the first place. I don't know, I don't understand it.
Ṣé bí nǹkan tó sọ fún mi nìyẹn now? You told me that everything was alright, pé kò sí problem. You told me nothing was going to happen, pé I'm a baby, pé àmọ́ra wa, like nothing. All of a sudden, ó kàn bẹ̀rẹ̀ sí threaten marriage pé tí mi bá give in, pé òun máa sọ fún Gabriel. Nígbà mo dẹ̀ marry. Tí nǹkan tí máa ṣe mọ́ o.
But òótọ́ ibẹ̀ ń sìn ni pé ṣé o mọ̀ pé òwá má ti gbà láyè kó wá sílé ẹ̀ in the first place. You shouldn't have allowed it at all.
Wo, ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Mo ń gbọ́ o.
Ó ní òun fẹ́ bẹ́ẹ̀ lájọṣepọ̀.
Wait, kí ni nǹkan tí mo gbọ́ tó sọ?
Like, ó ní òun fẹ́ bá wa lájọṣepọ̀, like.
Oh, ó ní òun fẹ́ bẹ́ẹ̀ ní àjọṣepọ̀.
No, èmi àti ẹ, like, àwa méjèèjì.
Wait, tí wọ́n máa sọ̀rọ̀ mọ́, ó máa nice kó wà very very clear, ká mọ ibi tó ń lọ, ká understand ẹ dáadáa. Òun fẹ́ bá ìwọ àti èmi I mean, pẹ̀lú òun, one, two, three of us, ká jọ ṣe like threesome. Ah, wá, ṣé bọ̀dá yẹn sick ni?
Má tí má pariwo
No, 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 no. Ṣé wọ́n sápamọ́ ṣépè fún ni? Ṣé wọ́n wèrè ni?
Èmi gan mo yarí fún mi sọ pé my friend can never do something like that, but ó ń threat, ó sọ pé ó máa sọ fún Gabriel.
O tí understand mi. Ṣé ìgbà tó fẹ́ sọ̀rọ̀, ṣé wọ́n forí gbògiri ẹ̀jẹ̀ ta sí wọn lọ́pọ̀lọpọ̀ tó ń sọ ni? Kí lẹ fi mí pè náà? Bọ́ ó mọ̀ nǹkan tí mo lè ṣe o.
Mo mọ̀ sí, my marriage is at stake. Mo ń bẹ̀ ẹ́ ni. Jọ, any amount tó bá fẹ́ máa san, I'll pay you. I'm willing to pay any amount.
For me too.
My marriage now. Mo ṣe marry.
No, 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 ní sùúrù. I need that you understand it. Wọ́n try to save marriage títí ẹ.
You're my friends now. Mo mọ̀ pé tí o bá wà nínú ìṣòro, èmi náà máa help ẹ.
Èmi, threesome. How? Well, because of the money. But hey, mi ò.
Any amount tó bá fẹ́.
Mo ní mi ò, ah, má price me now. Ó dẹ̀ gba ẹnu ẹ̀. Mo ń lọ lé jàre.
Ah ah now, tí wọ́n á bínú.
Bọ̀bọ̀ dákun mo wá bẹ̀bẹ̀ o. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Ohun ojú rí ẹnu mi ò lè sọ. Ohun ojú rí ẹnu ò lè sọ. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Eyé mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò. Ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò. Nani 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 nani. Nani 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 nani. Òun àní là nani. Òun àní là ń pọ́n.
Ayé o, ayé mọ̀ lé o, ayé mọ̀ lé o. Ah ah. Àṣà ìrìn jìnnà làrá bukí ọ̀kẹ́rẹ́. Tí èèyàn bá rìn títí tó bá rìn débi kan, ó sì ṣe kéèyàn rí ibi tí wọ́n ti ń fodó òbílẹ̀ jẹun. Tá bá wí tẹnu ò bá ní bó, tá wí tẹnu ò bá ní ya. Màdámù ya wèrè o. Màdámù ya wèrè gangan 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 ni. Ah ah. Kéèyàn sì mú ọ̀gá, kó tún mú ọ̀rẹ́ ọ̀gá, kó mọ fún ọ lẹ́nu papọ̀. Ìrírú ẹ̀rí láyé. Ìrí irú ẹ̀rí láyé mi o. Ha! Ọ̀nà wo lèmi náà lè bá yọ sí wọn o? Ọ̀nà wo mo lè bá yọ sí wọn o? Ọlọ́run ti fún mi, Ọlọ́run ti fún wọn. Ó ti fún mi lọ́wọ́ wọn mú báyìí. Àrà tèmi náà fẹ́ fi wọ́n dá ni kó tètè wá sí mi lọ́pọlọ kí n lè mọ tí màá fi ọpọlọ mi ṣe. Ẹ ti dùn náà. Tí n bá ní mo fẹ́ sọ fáwọn èèyàn, tí màdàm bá yarí mọ́ mi lọ́wọ́ pé kò rí bẹ́ẹ̀ ńkọ́? Ah, yóò le díẹ̀. Ah, kí ni mo ti ẹ̀ ń sọ? Kò yẹ kó lè le. Bí mo lémi náà lẹ́fídẹ́ǹsì lọ́wọ́, mo lẹ́fídẹ́ǹsì. Ah, Ọlọ́run gbọ́. Tí n bá mú sẹ́ ìyàwó ọ̀gá lẹ̀, tí ìyàwó ọ̀gá bá fẹ́ máa ṣe bí wèrè, màá ní kán, mi ní jẹ́ kán lo Báíbù, mi ní jẹ́ kán lo Kùránì, màá ní radiétọ̀, omi inú radiétọ̀ tó ń gbóná, màá ní kí wọ́n kàn ra, kán bù, kán. Ta ni yán? Ta ló wà ń bẹ̀?
Tájù ni, wá sí géètì o.
Tájù. So o ti ṣe changing of name ni?
Wọ́n bí mi ń béèrè òṣì.
Basira. Basira.
A ní o ṣílẹ̀kùn. Kí ló ṣẹlẹ̀ sí ọ tí mo fi ń pago rẹ látàárọ̀ tó gbàgo?
Wọ kọ́kọ́ wọlé náà.
Mọ́ ní kí n wọlé, kí ló ṣẹlẹ̀ sí ọ, mo béèrè.
Olówó lẹ̀ bá yà tó lè bá wọ tó lè bá tẹ̀lé wọlé ńkọ́? Àní sórí burúkú o.
Bó ló gbá aago sí?
Má bínú, mò ń ṣe nǹkan kan lọ́wọ́ tẹ́lẹ̀ ni.
Ó ń ṣe nǹkan kan ló fi gbá aago mi.
Ṣé tí o bá síbi tá aago wà sí èèyàn máa ń gbá aago ni? Mò ń ṣe nǹkan kan lọ́wọ́ ni.
Nǹkan tó wá ń ṣe wọn ò lóko kò ṣeé sọ.
Ṣé gbogbo nǹkan ló fẹ́ mọ̀ mọ̀ ni?
Gbogbo nǹkan mo fẹ́ mọ̀ o.
Àwòrán ò lè mélé, gbogbo ẹ̀kọ́ ló fẹ́ mọ̀. Mo máa ń ṣe nǹkan lọ́wọ́ ni mo mọ̀.
Èmi ò lè mọ̀ ohun tó ń ṣe.
Gbogbo ẹ̀kọ́ ló lè mọ̀.
Nìṣó nulẹ̀, mo fẹ́ rí.
Kò fẹ́ rí.
Mo fẹ́ fojú mi rí nǹkan tó ń ṣe.
N tí mò ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé táwọn obìnrin ò lè rí ńkọ́ ni mò ń ṣe ńkọ́?
Wàhálà èmi ò rè lè. Ń rí o.
Basira. Basira òun kọjá yẹ o. Basira òun kọjá yẹ o.
Ṣé máa lọ?
Tí n bá sì ti lọ, mo lọ nù, mọ́ pè mí mọ́ láyé rẹ̀. Nínú kí n máa lọ tàbí kò ní sòónú ilé kó wá lọ fi tó ń sí látàárọ̀ tó ò fi gbá aago tèmi kó wá lọ fi hàn mí.
Torí pé mo ti mọ̀ pé mo fọ́ fún ọ jù náà ló ṣe máa fi mí pa, ló ṣe máa fi mí pa. Sáwà lọ wò.
Àti wá ń pí ọ̀ pí ọ̀ pí ọ̀ láti dàjí, òwò akọ ò gba aago fi mí lẹ̀ o jẹ.
Ọmọ mi.
Àní òní sòónú ilé ni wọ́n bá fi tó bá.
Ọmọ mi. Ọmọ mi, ó Ọlọ́run ló mọ̀rú ilẹ̀kẹ̀ tó kó sí kìnní wá nílé ni.
Kí wàá ní nǹkan tó wá ń ṣe látàárọ̀?
Ah ah, Aláùsá.
Oní Yorùbá.
Ṣókí mi.
Kí yín.
Mo ṣì bẹ́ẹ̀ sọ oṣù jókòó síbẹ̀, èwo ló ṣì? Ṣókí mi nígbà tí mo wọlé sí?
Èmi ò rántí pé mi ò kí yín.
O ò rántí? Abẹ́ màá gbà mí kí àrífín mà ti wọ̀ ọ́.
Èmi ò rántí pé èmi ò kí yín o.
O ò rántí pé ó kí mi?
Mi ò rántí. Ṣé torí ẹ̀ náà lẹ́sẹ̀ wá sọ pé mò ń sòsì?
Ẹ ẹ́ ó ṣòṣì.
Ṣé mò ń sòṣì?
Nǹkan tó ń ṣe ó dáa. Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, jókòó síbẹ̀. Nígbà tí gbogbo yẹn bẹ̀rẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni.
À ó tẹ̀ dá bẹ́ẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ yìí náà ló máa tẹ̀lé ẹ̀ máa lọ bẹ́ẹ̀. Tó ení ení gangan ló máa kúrò nílé ení. Ó yá, please leave my house.
Èmi ti mọ bọ̀yì ṣeré, bọ̀yì ò ṣeré, bọ̀yì ò padà kó nu ilé náà ni. Mo mọ̀, àmọ́ kí n tó lọ, ah, máa wí, máa ròyìn o, máa wí sẹ̀, ah, máa ròyìn o.
Aláṣẹ ṣe wà òkè.
Ohun ojú mi rí lẹ́kọ̀ọ́ máa délé wí. Ohun mo rí lẹ́kọ̀ọ́ fẹ́ dìrà máa délé máa sọ, máa ròyìn o.
Abẹ́ máa gbà mí kẹ́. Aláṣẹ, kí ni gbogbo nọ́sẹ̀sì yìí náà?
Kẹ́gbọ́n máa dààmú, mo ka yín báyìí ni o. Kì í ṣe pé mo mú yín lọ ibi o, ebi tẹ́ fẹ́ yọ bọ́ o. Mo mú yín báyìí, gbogbo tí a ṣe tí lè fi jó gbogbo ẹ̀ pátápátá ni mo rí, ni mo ka yín. Gbogbo bí ọ̀rẹ́ ọ̀gá ṣe wá, tí àtẹ̀yìn àtọ̀rẹ́ yín, tí tó jẹ́ pé ọ̀rẹ́ ọ̀gá ó ya wèrè gan o, olórí burúkú gidi ni o. Ó sì mú ìtàn madam, ìtàn yín ni mò ń sọ o, ó sì ká sókè báyìí. Ó wá bẹ̀rẹ̀ sí, ó bẹ̀rẹ̀ sí gbà sí, ó bẹ̀rẹ̀ sí kó sí, ó bẹ̀rẹ̀ sí kó sí. Lọ̀rẹ́ yín náà mú ẹni ẹlẹ́ni lọ́rùn bíi pé wọ́n fẹ́ gà lọ́rùn, wọ́n fẹ́ pa ìrìn ibi téèyàn ti ń fi ríngì tó nígbà tí wọ́n fẹ́ pa ẹran léyà. Ọlọ́run mí àyín gan, mí àwọn tẹ̀ ń ṣe gan, olóbọ́dì sí mi, ó ga gan. Ọlọ́run, ẹ wo kẹ́ lè mọ̀ pé mo ka yín tán. Ẹ jẹ́ kí n fún yín ní, kí n fún yín, kí n gbé yín débẹ̀ gangan. Ẹ ní sùúrù, mo rìkọ́ọ̀dù gbogbo ẹ̀ ní sẹ́ rí fóònù tó wà lọ́wọ́ mi, kẹ́ ẹ gbà, kẹ́ ẹ làmọ́lẹ̀ gbà, kẹ́ ẹ fọ́, kẹ́ ẹ tẹ̀ mọ́lẹ̀ báyìí. Mo ti save ẹ̀ sáwọn ibì kan tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè gbà ń bẹ̀. Mo fi sí báǹkì mi, mo ní ẹ bá mi save voice màdámù, ríngì tó màdámù o, àtọ̀rẹ́ ọkọ wọn o, àti tọ̀rẹ́ wọn o, tán jọ kóra wọn pọ̀, tán ṣe tírí sọ̀mù o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi save ẹ̀jọ̀ owó tí mo ní ní ọwọ́ yín lọ́wọ́ ní báǹkì lọ. Wọ́n yìí ti promise mi pé kò sí wàhálà. Mo tó wá sẹ́ẹ̀dì ẹ̀ sí Yaniyi pé Yaniyi, àṣírí yìí mo mọ̀ mọ̀ fi sí yín lọ́wọ́ ni, ẹ má play rẹ̀ fẹ́ nìkankan o. Wọ́n ní kò sí wàhálà. Ṣé wàá rí tọ̀dọ̀ mi gangan, ó dàbí duplicate ní original ọ̀dọ̀ Yaniyi ló wà. Só ti yé? Ó ní ẹ kàn gbọ́ tí ẹ kàn gbọ́ ni o. Ẹ wo promo nu, promo bẹnu, promo bẹnu.
Jọ, má tún àṣírí mi síta.
Kí ni? Ẹ lè ríra ní VCD, ẹ tó lè ríra ní DVD.
Ẹ Aláùsá, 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 jọ jọ, ọlọ́ba mo fi bẹ̀.
Ire o.
Any amount tó bá fẹ́ sọ fún mi, màá san, màá fún ẹ. Any amount.
Owó kẹ, owó olórin tí ò mọ tó ń ṣe lónìí, owó nìkan ló lè ṣe o. Owó nìkan kọ́ ni gbogbo nǹkan, owó kọ́ ló lè ṣe lè.
Ẹ kí o tó bá fẹ́ ní ti tó bá fẹ́ ni kò sọ fún mi, jọ jọ jọ, pa mí sílé, má pa mí síta.
Ẹ wo, èmi ò tiẹ̀ níbi tẹ́mi fẹ́ pa yín sí, tí màá pa yín sílé, tí màá pa yín síta. Mo níbi tí mo tún lè pa yín mọ́, àmọ́ èyí fẹ́ pa yín rárá. Ọlọ́mọdé mi ò pààyàn láyé tèmi, àmọ́ owó lè ṣe. Ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n máa ronú ní tí mo lè ṣe sọ́rọ̀ yín. Mo ṣe wà yìí, Èmi náà láwọn management tá a jọ ń ronú.
Okay.
Mo ní manager, mo ní SA. Tá a bá jọ jókòó lórí round table, tí wọ́n bá wá wí, tá a bá ní kó jáde sí DVD, yóò jáde. Tí wọ́n bá sì ní kó jáde sí VCD náà, táwọn èèyàn lè rí wò, yóò bọ́ta.
Aláùsá, má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe yẹn.
Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́?
Tó bá ti ronú sí nǹkan tó bá fẹ́, sọ fún mi, èmi máa fún ẹ anything. But for now, jọ ìwọ kàn fún mi ní fóònù ẹ kí èmi tọ́jú ẹ. Then tí ó mọ̀ kí nǹkan tiẹ̀ tọ́jú ẹ̀ nà.
Ẹ fún mi anything.
Anything tó bá fẹ́.
Anything. Ẹ sùọ́.
Ẹ ìwọ kàn béèrè, máa fún ẹ.
Ẹ sùọ́.
Jọ̀ọ́, jọ̀ọ́.
Màá máa rò, màá máa rò.
Aláùsá, má lọ.
Mi máa rò, màá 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 máa rò.
Nani, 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 òun ànílà nani, òun ànílà ń pọ́n. Òun àbá fi sílẹ̀ lẹ́rọ̀ ń gbé. Òun àbá fi sílẹ̀ lẹ́rọ̀ ń gbé. Torí bọ́mọdé bá kọ́gbọ́n kúkú omi tóbi, àṣìgbọ́gbọ́n sísìn ẹ̀yẹ. Ngolere mazina yaki ma bo ye wọ́n fojú rẹ̀ àwọn.
Like 3 million naira ṣe Yeah.
3 million. Ta ni ẹ? Àbí Tito ni? Yeah, Tito.
Tito ni.
Oh, wọlé, ọ̀rẹ́, wọlé. Báwo?
Oh.
Ọ̀rẹ́ mi.
Yeah.
Báwo?
I hope I'm not interrupting anything.
No, you're good, you're good.
Má bínú, water heater mi ò ṣiṣẹ́ ni, so wọ́n fẹ́ wò bí madam mi.
Ah. Water heater yẹn ṣe.
Wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, but you should check
Ó ní kò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́.
Ah ah. Ṣé wọ́n máa parọ́ ni?
No, tí o bá lè bá mi ṣe, màá kọ̀ fún mi tútù wẹ̀.
That's ìyàwó. Oya, lọ tọ́jú ẹ̀, abeg. Lọ bá mi attend.
She's tired, it's okay.
No, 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 it's okay, it's okay. Ó máa attend sí.
Ẹ máa lọ, máa bá yín.
Eh?
O ṣe jàre pàdé ẹ̀, màá wà nù yàrá mi.
Ọlá now.
Please call me when it's ready, yeah?
No, she will follow you right now.
Okay, good.
Okay.
Yeah. All right.
Bá mi ṣe kettle hot water so that a lè wẹ̀ láti sùn. Ó mọ̀ pé Americana ni.
I know what to do. But Anyways, that means I'm getting 3 million naira.
Maybe that.
That's all I want.
Take care of my friend first. Bóyá plug ẹ, just check it.
I'll check.
Ara onírọ̀ òkun ara ò sì ní rẹ̀.
Àlámọ́ tó ní kí màmá òun wá ṣe sùn ó, ọmọ gangan ni ò ní fojú korun. Ṣùgbọ́n ọmọdé gbọ́n, àgbàlagbà á gbọ́n, láfi dálẹ̀ ìfẹ́. Ó yá bèbí dákun, mo wá bẹ̀bẹ̀ o.
Hey, stop now. Ah, hey, stop ẹ.
Stop Kí ló? Orí kí mo ní ìdòmí tuntun, mi ò ní ìdòmí.
So kí ló dé ṣe wá pè mí?
I was horny.
Ẹ̀mí kọ́kọ́ mi wà lókè náà. Why you doing like this? Ẹ ṣe ń ṣe báyìí.
Ẹ̀yìn ìgbà tó wà lókè nǹkan. Ṣó mọ̀ ni? Ṣé ká lọ sọ fún ni?
Mo ní ọtí ẹni sọ ẹni tí ẹ ti máa sọ pé fẹ́ lọ sọ fún un.
Okay, sorry, mo gbọ́. Mo kàn wà horny. I just want to quick it, alright? That's all.
Tó bá.
Ẹ bó ti sùn náà, kí ni?
Oh, mi lẹ́gbẹ̀ẹ́ ṣe máa ṣe.
Ok, jẹ́ ká lọ ṣe inú yàrá yín gbà yẹn.
Mo ti gbọ́ mi.
Madam Aláùsá.
Ẹ ibo ló ń lọ? Ilé wo ló fẹ́ wọ̀?
Ah, ẹ wo madam, ẹ má bó lẹ ṣe ń ṣe báyìí. Ẹ wo, èmi ti mú gbogbo wèrè mọ́ wèrè lónìí o, mo ti mú àgbo o.
Ẹ kí ló wá kàn mí?
Mo ti dàpọ̀ mọ́ra wọn o. Mo ṣe wà ìtàn ni mo fi ń mú gbogbo kinní mọ́ra wọn o. Ẹ́?
Kí ló wá kàn mí?
Àní kẹjá wọlé kájọ tú sí.
Wọlé, wọlé. Mi ì ṣe kọ́kọ́ jàre.
Ẹ madam.
Kí ni gbogbo nonsense náà, Aláùsá?
Ojú yín gúnrégé láàárọ̀. Madam, kí ló dé tẹ̀ ń ṣe bí ẹni pé bóyá pé mo ṣàjòjì sí yín?
Mi ì ṣe, mo sì ń di mood.
Ẹ sì ń mood. Ẹ ah, madam, ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Ok. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Nítorí pé ẹ ti mú kíní ohun yín tó wà lórí fóònù mi, ẹ ti delete rẹ̀. Èyí ló fi ń lọ́kàn balẹ̀ pé kò sí nǹkan kan máa bì.
Mi ì ṣe.
Ó dáa, kò sí wàhálà. Bẹ́ẹ̀ bá ti lẹ́ ẹ ṣe àbí?
Mi ì ṣe.
Ẹ ṣe àbí? Ẹ dúró sórí ọwọ́ yín. Mo fẹ́ sáré dé báńkì.
Kí ló ṣẹlẹ̀ ní bank?
Ah, ah. Tẹ́ delete lórí fóònù mi, mi fẹ́ lọ gbà padà báńkì ni.
Àlàáfíà, kí ló máa ń ṣe ẹ́ Jẹ́ ká wọlé, jẹ́ ká
Kí ni? Ẹ jẹ́ kémi lọ, ẹ fi mí lẹ̀. Madam, ẹ fi mí lẹ̀, jẹ́ ń lọ. Ẹ wo, ẹ fi mí lẹ̀, jẹ́ ń lọ jàre à. Ẹ̀yin ò tiẹ̀ mọ̀ gbà tẹ́ mọ̀ fà sínú ilé ni.
Gatekeeper?
Mo tètè wá lose count of how many times tí màá tẹ̀ ti ṣe.
Oh, mean ẹ?
Ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni?
Babe, ọkọ ẹ ò dẹ̀ suspect anything?
Well, none that has accused me of for now.
Okay, right now, kí ló wá fẹ́ ṣe báyìí?
Ṣé tí bá mọ nǹkan tí mo fẹ́ ṣe, ṣé màá sọ fún ẹ ni?
Oh, dẹ̀ sack ẹ.
Ẹ sack ta ni? Ìgbà yẹn gangan lọ́kàn máa mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Any single opportunity báyìí ló máa fẹ́ sọ fọ́kàn mi nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa. Ah, is that girl?
Ah, ìyẹn tún lágbára o.
Ìyẹn tẹ̀ kọ́ ni problem.
Kí tún wà ní?
Títò ni o.
Títò.
Ó ní òun fẹ́ bá èmi, ìwọ àti Arámidé sùn.
Èmi, ìwọ àtàrámídé, ọ̀rẹ́ mẹ́ta. Ibo ló ti ń ṣe yẹn? Ah, ó dà pé nǹkan ń ṣe bọ̀bọ̀ yẹn. Babe, wo, I think right now you need to act fast because this is getting out of hand.
Act fast. Act fast. Ṣé mo mọ nǹkan tí mo fẹ́ ṣe ni? I don't know what to do now.
You don't know what to do. Èmi mọ nǹkan tá a máa ṣe.
Iná rẹ̀ ọmọ rárá, òòrùn rẹ̀ ọmọ òyì ìdá, òṣùpá rẹ̀ ọmọ alàróró kanrún márùn lóògùn ẹrù tóyìnbó bá rù ọrùn á wọ̀ ọ́. Mágùn náà ń pè nǹkan tí mo mú dání yìí o. Tó bá ti léra ẹ ní mágùn, kàn rọra mú sílẹ̀ kò kọjá lórí ẹ̀. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti bẹ̀rẹ̀ sí ní polówó nìyẹn o. Ọkùnrin tó bá gun orí ẹ, ikú ni. Akúbájá ṣe ń kó akú tòun tó gbóró, akúbágùntàn ṣe ń kú lọ́jà ìjìgbò mẹ́kùn tó ń domi yọ̀bọ̀yọ̀bọ̀ lẹ́nu, ìrì wọ̀yọ̀wọ̀yọ̀ ló ń tẹnu ìgbínsẹ̀. Ikú játijàti ní kú ahun. Lọ́dọ̀ wò, tó bá jọ́kùnrin 20 ló gun orí ẹ, tó bá ṣe ń lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n á máa kú pípípí. Ẹ ta ló fẹ́ gbà nù yín? Ẹ̀hẹ́n, ìwọ ló fẹ́ léra ẹ má gùn, ó yá gbà. Ìgbálẹ̀ ni, kò sí nǹkan kan tó máa ṣe fún ẹ. Ọkùnrin tó bá ti gorí ẹ, tó bá ti dà kọjá, ìkọ̀ọ̀kan lọmọ wọ̀ ń yọ.
Máa sùn wọ́gán ò ní fojú korun. Ọ̀rọ̀ ẹ̀dìyẹ ni tó bá ilé bá lókun ara ò ní rọ òkun ara ò sì ní rẹ̀ díẹ̀.
Àlámọ́tọ́ ni kí màmá òun má ṣe sùn ó, ọmọ gangan ni ò ní fojú korun. Ṣùgbọ́n ọmọdé gbọ́n, àgbàlagbà á gbọ́n, láfi dálẹ̀ ìfẹ́. Ó yá bèbí dákun mo wá bẹ̀bẹ̀.
Aláùsá! Aláùsá! Wá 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 wá, tètè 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 tètè, wá wá, Nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, Wá.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ni ṣẹlẹ̀?
Ṣá tẹ̀lé mi, jẹ́ ká máa.
Ẹ wo màdámù, èmi ò lè ṣe nǹkan kan lónìí, ó rẹ̀ mí.
Owó ẹyẹ kọ́ ni mo bẹ́ẹ̀ sọ, wo máa bọ̀.
Màdámù, kí ló ń ṣẹlẹ̀ sílé ń jó ni? Ah, kí ló le tó báyìí? Ah, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Má pariwo náà.
Màdámù, ẹ ti pààyàn.
Má pariwo.
Ẹ ti pààyàn.
Nǹkan tó máa ṣe sí ni kí.
Ah, ha, ha, ha.
Kí la fẹ́ ṣe sí i? Ẹ wo, ẹ wo, n tẹ́mi mọ̀ ta lè ṣe sí i. Ẹ pe ọ̀gá o, ẹ pọ̀ ọ̀gá pé ẹ ti dáràn, ẹ ti pààyàn o, àbí kẹ́ ẹ pe station káwọn ọlọ́pàá mọ gbá ambulance bọ̀, èmi ò mọ̀ o.
Bó ṣe ń sọ̀rọ̀, báwo ṣe máa pọ̀ gáàsì pé station?
Mi mọ̀.
Báwo ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Bá mi wá solution.
Solution wo ni? Ṣé mo kó solution kiri ni? Ah, ṣé mo kó solution? Ẹ wo, ẹ mọ̀ Kẹ́mi bá o, mi ò mọ̀ ń pa o, èmi ò mọ̀ ń pa rẹ̀, èmi ò mọ̀ ń pa rẹ̀.
Má lọ, má lọ, Má lọ náà, ṣé bí títorí ẹ̀ náà mo ṣe ṣe wo nǹkan tí mo ṣe so that kò ní sí anybody tó máa máa bẹ́ẹ̀ jẹ nǹkan ẹ̀.
Torí tèmi ni. Ẹ bá mọ̀ à ń ṣe tó tó bẹ́ẹ̀, káti ẹ̀ wá ní pé ẹ̀fẹ́ kẹ́ lómi mọ̀ bà mí jẹ́ náà, ṣé ẹ bá mọ̀ ṣe tó tó bẹ́ẹ̀ ah.
Mo ti ṣe náà so.
Ẹ̀rù ń bà mí, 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 ah, ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí. Ẹ wo, ẹ dúró ná tí a níbo ni ní ẹ ẹ ẹ ibo lọ̀gá lọ?
Ó travel ni, ó máa dé bóyá ọ̀la àbí ọ̀túnla.
Ọ̀gá òde níbi ọ̀la àbọ̀túnla?
No, wọ́n délé ní ṣá.
Wọn ò dé lónìí. Ha ha, òun ló sì fẹ́ yín yìí, mo dáràn. Ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ kó jẹ́ bíi ọwọ́ alẹ́, àrọ̀gbọ́n dá sí i, àforú bojú, á fi gbé lọ sí ibi tá a fẹ́ jù sí ni.
Ju òkú là ń sọ̀rọ̀ yìí.
Alẹ́ ti pẹ́ jù, sẹ́mi ni mo pa ni? Ṣe fẹ́ kí n ṣé mo ní mọ́ṣúárì tí mo fẹ́ lọ tọ́jú ẹ̀ sí ni ká kílẹ̀ fi sùn ni? Ẹ wò, ẹ fi lẹ́bi tó wà o, ẹ wò bí ẹbí ọmọ mi ọ̀pá o.
Aláṣẹ bolo ń lọ fẹ́ fi
Ẹ fẹ́ mi lẹ̀, ẹ fẹ́ mi lẹ̀ jàre, ẹ fẹ́ mi, ẹ fẹ́ mi, ẹ fẹ́ mi, ẹ fẹ́ mi lẹ̀, ẹ fẹ́ mi lẹ̀. Ọlọ́mọdé àdáràn.
Báwo ló ṣe débí?
Okay, I'll bring you up to speed on that. Okay? Mo ń padà bọ̀, mo rí wọ to drive out of my compound. Ó tiẹ̀ lock gate gan. Mo fi pé Aláùsá ló ṣí gate fún ẹni tí ò lock ẹ̀. Gate but mo á realize pé mi ìlẹ̀ tó drive out. Mo dẹ̀ tẹ̀lé yín. I trailed you guys and I saw everything that happened from the beginning to the end. So you better start talking now. Start talking!
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Ọ̀rẹ́ ẹ̀ ohun Títò àti òun, àwọn méjèèjì, wọ́n blackmail mi, wọ́n wá fi ń bá mi sùn.
So my best friend Tito àti gatekeeper mi Alausa, wọ́n take turns on you lórí matrimonial bed mi in my house.
Yes.
Eh?
Kò rí, kò rí, kò rí bí wọ́n.
Kò rí bẹ́ẹ̀.
Wọ́n blackmail mi ni.
Oh.
It's not my fault.
It's not your fault.
I'm very sorry. Mi mọ̀ pé tí mo, I didn't know how to tell you. Mi mọ̀ bí mo ṣe máa sọ, so mo kò try láti dọ́gbọ́n sí mi.
Ó mọ ọdún máa ṣẹlẹ̀ báyìí. Ọmọ ẹ̀kọ́ ti ṣe.
Are you okay? Are you okay? Are you sure you're okay? Are you sure you're fine? Are you okay?
I don't notice myself.
Wọ́n ti ṣọ́ọ̀kù wa okay.
No, she's fine.
Okay.
Do you want me to come with you?
Are you sure you're fine?
I'm good, I'm good.
Wọ́n ti dé, are you up? Are you alright?
Are you sure you don't want me to come with you?
Are you okay? Is she okay? Sorry. Motunde, are you okay?
Gabriel!
Baby.
Gabriel,
Ló ṣẹlẹ̀? Baby, kí ló dé? Talk to me, what? Baby, baby, baby. Talk to me, talk to me, talk to me. Kí ló ṣẹlẹ̀?
Terrible dream. Oh.
It's a nightmare. It's a nightmare. Kí ló ṣẹlẹ̀? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. It's a nightmare, okay? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló rí?
Mi ò tí lè sọ. But thank God you're here. You're here.
Yeah, I'm here. Talk to me. What is it?
Ṣé àwọn ọ̀rẹ́ mi ńkọ́?
Àwọn ọ̀rẹ́ ẹ̀?
Eh.
Èmi àti ẹnìkan la wà bí now.
Ah ah.
Oh, it's okay, it's okay, it's okay. I can see that the toll of that wedding wey you dey plan, eh? It's affecting you. Eh? Wedding tó ń plan yẹn won't affect you too much. You know what you're going to do right now? Just relax. Go back to bed. Fine. Farabalẹ̀. Just go back to bed. It's all good. Don't worry, don't worry, don't worry. I know the stress is too much on you. Let's get a wedding planner that will sort all these things out. Hmm? Ṣáà relax.
But Gabriel, Gabriel, don't go anywhere, okay? Má lọ sí anywhere.
I'm here for you, baby. Don't worry. Hmm? I got you. I got you, yeah? Just relax, eh? Everything is going to be fine. Wait, should I get the wedding planner?
I think so. Well,
Exactly.
Who is it? I'm coming. Oh, Tito.
Ẹnu mi ò lè sọ. Ohun ojú rí, ẹnu ò lè sọ. Àní mo rìnrìn àjò, mo dọ́kọ̀ délé dání mọ́. Eyé mo rìnrìn àjò, mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bọ̀, ó fojú mi hàn máa bọ̀. Dání mọ́ fojú mi hàn máa bọ̀.
Mo bá pé kí n máa sùn ọgọ́ ní fojú korun. Ọ̀rọ̀ ẹ di ẹni tó bá ilé bá lókun, ara ò ní rọ òkun, ara ò sì ní rẹ̀ díẹ̀.
Àlámọ́tọ́ ni kí màmá òun wá ṣe sùn ó, ọmọ gangan ni ò ní fojú korun. Ṣùgbọ́n ọmọdé gbọ́n, àgbàlagbà á gbọ́n, láfi dálẹ̀ ìfẹ́. Ó yá bèbí dákun, mo wá bẹ̀bẹ̀ o. Bọ̀bọ̀ dákun, mo wá bẹ̀bẹ̀ o. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò.
Ohun ojú rí,
ẹnu mi ò lè sọ. Ohun ojú rí, ẹnu ò lè sọ.
Àní mo rìnrìn.